Mo máa kí yín o níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi. Wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ikú kò ní wá gbé ṣe o. Àmì àṣẹ. Ìròyìn ní yàjóyàjó ni mo gbé wá fún yín o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ láǹfààní àti jáde, ẹ jáde kẹ́ wá gbọ́ ìròyìn tó lọ lọ́wọ́. Ha! Káì! Àwọn obìnrin gbé iná wo ojú àwọn sójà, wàhálà bẹ̀rẹ̀. Bí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà, olódodo a máa bá wọn pín níbẹ̀ o. Bẹ́ẹ̀ ni o, n tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn o. Àwọn obìnrin ti gbé iná wojú àwọn sójà Nàìjíríà. Wàhálà bá bẹ́ sílẹ̀ ló bá di yam pepper scatter scatter. Iṣu ata yànyàn. Bẹ́ẹ̀ ṣùgbọ́n àkọ́kọ́ ná, ẹ jẹ́ ká kọ́kọ́ bá àwọn olórí burúkú kan wí ná. Wọ́n ti ní ayé máa ṣe pé mọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ bá àwọn wèrè kan wí ná. Ṣé rí ẹ̀yin NEPA Nàìjíríà, ọ̀pọ̀ bàbá wèrè ni yín, bàbá wèrè. Ṣé rí? Tí ó dìgbà tó bá ti yí àkàbà mọ́ kan nídìí inú yín, ìwà wèrè yìí ò ní stop. Ah, olórí burúkú ni ó pọ̀ nú ẹ̀yin NEPA Nàìjíríà yìí o. Torí ìwà orí burúkú tẹ̀ ń wù yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ah, ẹ dúró, agbára ti wà lọ́wọ́ yín àbí? Ṣé rí tó bá ń wá wèrè, pé ó ń wá wèrè gidi, ah, kọ́ má dààmú o. Àbọ̀rọ̀ máa lọ sí títì yẹn, ń stress ara wọn ni. Kọ́kọ́ gba ọ́fíìsì yín lọ, ọ́fíìsì yín ni. Kọ́ farabalẹ̀ ṣàyìn torí ọ̀bìlì wíṣkì gidi ni ẹ ti sinmi. Yes, torí bó ṣe ń bínú ṣe bínú ṣe ń bí mi sí ẹ ti sinmi, ọba àwọn wèrè ní gidi seriously. Pẹ̀lú òṣì tẹ̀ ń wù yìí. So now sìn, ogun ti wá change, ogun ti change ojú, ojú ti di ogun, ó ti dìjà àwọn obìnrin báyìí báyìí báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí obìnrin kan ti ń bá yín pò kẹ́ lè mọ̀ wípé ibi tí wèrè yín ó raise to power two day, ibi tí wèrè yín raise to power two day, àwọn obìnrin tún ráyè tí wọ́n tún ṣíná, wọ́n tún ṣíná wojú yín. Ah, tí yín ti ń tán o. Because ẹ jọ̀ọ́, now táwọn obìnrin kan ti ráyè tí yín, ẹ jọ̀ọ́ ṣé fẹ́ pa àwọn èèyàn ni? Kí ló dé? Ah, bàbá Tinubu ṣe tiẹ̀ fún wa, ẹ̀yin náà tún wá ṣe tí náà lábẹ́lẹ̀. Ṣé ẹ̀ láàánú wèrè pọ̀ nù yín ni? Kí ló dé? Ah, ẹ dẹ̀ tí ẹ máa pity ẹ láàánú rárá bó tilẹ̀ wù kó mọ ẹ̀yin NEPA Nàìjíríà. Ah, torí bàbá Tinubu ṣe tiẹ̀. Ṣé rí, hámà ló ń là mọ́ àwọn Nàìjíríà, hámà gidi ló ń là mọ́ àwọn ọmọ Nàìjíríà lórí back to back. Kí ló dé? Ah, ẹ̀yin náà tún wá bẹ̀rẹ̀ tiyín. Ah, ṣé rí, mo ti mọ̀ pé tálíkà náà lè lílẹ̀ dì mọ́. Torí ìdíwé bí bàbá Tinubu ṣe ń ṣe tiẹ̀, ẹ̀yin náà tún wá kára mọ́, ẹ tí wá ń ṣòṣì yín. Tálíkà náà lè lẹ̀ dí mọ́. Ẹ lè lẹ̀ dí mọ́ ọ̀ràn olówó kan bẹ́ẹ̀, ìran tálíkà kan lè lẹ̀ dí mọ́ nítorí pé kí ni ẹ ti believe wípé kò sí ẹni tó máa dìde fún wa. Hey, Ọlọ́run á máa gbà wá lọ́wọ́ ẹ̀yin NEPA lérí ibú yìí o. Ọlọ́run á gbà wá lọ́wọ́ yín o. Kò tiẹ̀ wá dùn mí tó. Ṣé wá rí Yahaya Bello, ó ti sanwó school ọmọ títí ẹ lẹ̀. Bẹ́ẹ̀ ni, tálíkà ló lè lẹ̀ dí mọ́ o. Yahaya Bello ti sanwó school ọmọ títí ẹ lẹ̀ di next 2037. Kí ló dé? Àbá, kéèyàn sanwó school ọmọ láti ìsìn yìí 2024 yìí kó wá san di 2037 still yẹ. Àbá, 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 Yahaya Bello, kí ló dé? Still yet àwọn Nàìjíríà tí ì rí Yahaya Bello mú o, wọn ò tí ì rí Yahaya Bello mú o. Ah, pálapàla, ó sanwó school ọmọ láti sìn ó wá Ọlọ́run ní Nàìjíríà, ọ̀bìlì wíṣkì ni mo sọ àwọn politician wa yìí o. Ah, kí ló dé? Wọ́n tiẹ̀ láàánú owó ẹ̀ kúrò rárá. Now wọ́n ti declare Yahaya Bello wanted, still yet náà wọ́n tún ń júwèé ẹ̀. Ṣé wọ́n bá sọ pé wọn ò mọ̀ ni? Ó ti di tó tún wá Yahaya Bello kiri báyìí o. Ah, ọmọ Nàìjíríà àti padà tọ́ wèrè last last. Ní ìta ń bá lọ yìí àti tọ́ wèrè. Ṣé rí Nàìjíríà ṣẹ̀ṣẹ̀ ti wá worst. Ah, ṣé rí wèrè àwọn NEPA ìtẹ̀ tí wá bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ orí burúkú wọn. Àwọn NEPA ìtẹ̀ tí wá bẹ̀rẹ̀ wèrè wọn. Ṣé rí àwọn tó ra prepaid meter sìn, ₦10,000 wọ́n ní wọ́n lò fún a week. Nígbà tí àwọn tó ra prepaid tí wọ́n ra ₦10,000 tó sọ pé a week ni àwọn fi ń lò, highest or 2 weeks lọ́la àwọn fi ń lò. Nínú minimum wage ₦70,000 nìyẹn o, ó ti yọ owó iná 10,000, ó kù èlò, ó kù ₦60,000 nínú minimum wage. Ọlọ́run bàbá wàá bá wèrè ẹni ṣẹlẹ̀ ọ̀yìn NEPA yìí. Ọ̀rọ̀ yìí, ẹ deserve àdá, ẹ deserve àdá kọ́ máa kún yín lẹ́yìn kọ̀ọ̀kan bóyá orí yín àti ẹ̀ straight àbí kọ́ máa mú fún yín back to back. Àwọn tí ò tẹ̀ wá ṣẹlẹ̀, àwọn tí ò tẹ̀ wá sanwó prepaid yẹn yéé, àwọn tí yóò gba prepaid yéé, ẹ wá wo bó ṣe wọ́n mú kó wọn back to back ní o. Pa Bill yẹn wọ́n ń gbé fún wọn back to back, tó jẹ́ pé ó ń háì lójú méjèèjì ni o. Ṣẹlẹ̀ yìí NEPA Nàìjíríà, èpè lọ́rọ́ yín gbà sí ní ìtàǹbà lọ yìí, èpè. Ẹ ṣàfẹ́ ẹ fẹ́ run àwọn èèyàn, ẹ fẹ́ pa àwọn èèyàn gbẹ́, kò sí wàhálà o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn obìnrin ti ṣígun wá báyìí, wọ́n ti gbé, wọ́n ti gbé súnmọ́ yín tán back to back. Wọ́n ti ready àti bójú yín jẹ́ báyìí, ó tán. So àṣẹyìn ọ̀gá ẹ̀ṣẹ́yìn NEPA ò tiẹ̀ lè náà ń gbà tẹ́tí rí táwọn obìnrin kórí wọlé tó ya wọlé sí. Mo ṣe bọ́ọ̀gá NEPA máa jáde tán ni, ó yẹ kó tiẹ̀ jáde tán pé sẹ́ẹ̀ wípé ẹ máa fèsì wọn táwọn tó ní àdá àti kìnìún irun kọ́ mu fún yín lórí anyhow, kọ́ ti kọ́ lu ti yín dẹ̀, kọ́ tì yín mọ́nú bẹ̀, torí wèrè wèrè wà nù yín o, wèrè gidi ó wà nù ẹ̀yin NEPA. Bẹ́ẹ̀ ẹ dúró, ṣé tí ẹ bá ṣe pé lórí ìbúlẹ̀ ẹ̀yin NEPA yìí, Yahaya Bello wà ń bẹ̀, ẹ lè fúngun mọ́ kẹ́tì ẹ̀ pressurize ẹ̀ kẹ́ gbà jáde lára ẹ̀. Aráàlú lẹ wá fẹ́ máa lọ́ lọ́wọ́ gbà, ẹ ti mad. Aráàlú lẹ fẹ́ máa lọ́ lọ́wọ́ gbà ẹ́. Àwọn ìyá rẹ̀ gan-an, mistake, ó yẹ kọ́ kẹ́rù bọ́ta, kọ́ ṣí fún wọn tán ni, because ọ̀rọ̀ wọn ò gba sùúrù mọ́ ní táwọn NEPA bá lọ sí. Nǹkan tó jẹ́ kẹ́ ṣe, kẹ́ ṣí gbogbo kàkà fún wọn, kó jẹ́ pé bóyá tẹ bá gbẹ́rù jáde sí wọn tó rí wájú, tó rí pé tẹ fi gbá wọn lẹ́nu lẹ́mọ́ wọn létí, tẹ pariwo wọ́n fẹ́ pa wá, wọ́n fẹ́ pa wá o, kẹ́ gbé gbogbo ẹ̀ síwájú, kẹ́ máa fi rọ́ wọn. Bóyá orí wọn máa kọ factory setting, factory setting náà kọ́ máa kọ resetting ni. Àwọn ìyá yẹn gan para, wọ́n ń bínú. Tẹ bá rí báyẹn ṣígun wọ ọ̀dọ̀ NEPA lọ, tó pariwo wọ́n fẹ́ pa wá o, wọ́n fẹ́ pa wá, NEPA, wọ́n fẹ́ pa wá. Wọ́n parọ́, ṣé NEPA kò fẹ́ pa wá gan tán? Ẹ à ṣé NEPA, ṣé ní ìta fi sọ pé pínpín ni kó dé kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀, ẹ jẹ́ kó dé kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé ní ìta fi pariwo pé ẹ jẹ́ ká pín, ẹ jẹ́ ká pín orílẹ̀-èdè, there's nothing again. Pẹ̀lú gbogbo bí nǹkan ṣe lè eléyìí bú àwọn NEPA yìí náà ti fẹ́ fi tí yàrá bá gbé ní sọ́lá kéékèèké wọn náà fẹ́ máa gorí ẹni. Ó yẹ kó farabalẹ̀ bá àwọn NEPA yẹn. Ẹ wò, anyway, ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn kọ̀ọ̀kan, ẹ jẹ́ àgbọ̀n kan tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation, no going back. Yorùbá Nation is the only solution. Yorùbá Nation, no going back. Yes. Ó ga o. Bẹ́ẹ̀ ni, ó ga o, wọ́n ti fẹ́ pa wá o. Yorùbá Nation, no going back. Yes, up Yorùbá Nation, no going back. Ayé làgbé ẹkúṣẹ́ o. Yorùbá Nation, no going back. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó ga o. Ọjọ́ wo la fẹ́ ṣe eléyìí dá? Ó ti sú wa gan, àwa gan ó ti sú wa. Ọjọ́ wo la fẹ́ ṣe dá? Ó ti sú wa o. Ah, because a fẹ́ pa wá o. Eléyìí tẹ̀tí wá bọ̀rọ̀ jẹ́, ó ní a single room 52K. Ìyẹn tí ò lo prepaid nìyẹn o, tí ò lo prepaid nìyẹn o. Ah ah, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Kí ló dé? Ó ti pọ̀ jù. Ọ̀rọ̀ Nàìjíríà yìí kò yé wa rárá mọ́ o. Kò tí ẹ̀ yé anybody gan. Nàìjíríà gan kò yé àwọn tó ń tò. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, bá mi like, ẹ subscribe, ẹ share, ẹ tẹ̀ sójú, ẹ jẹ́ kó yẹ àwọn èèyàn lé lóko náà pé Yorùbá Nation ni, no retreat, no surrender. Láfi fàsìkò dágbére fún yín pé ó dàbọ̀.